Bọ̀ lọ́nà. Tó bá ti jáde, ẹ jọ̀ọ́ ẹ bá wa wò, ẹ bá wa wò. Ọmọ Oko, Ọmọ Èkó. Tó bá ti jáde, ẹ bá wa wò ó, ẹ bá wa wò ó. Ah! Iṣẹ́ yìí, iṣẹ́ tó máa lágbára ni o. Iṣẹ́ tó máa mìlú tìtìtì tí every one of us a máa like níṣẹ́ yìí. Comedy inú ẹ̀, ó serious. Kò ṣe máa ròyìn. Ah! Kò ṣe máa ròyìn, kò ṣe máa ròyìn. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wò tó bá ti jáde. Ọmọ Oko, Ọmọ Èkó. Ah! Ó ga, ẹ ti rí. Àwọn ọ̀gá wa náà ń ṣiṣẹ́ náà púpọ̀ lóríṣiríṣi. Ẹ ti rí wọn, ẹ ti rí wọn, ẹ ti rí wọn. Ẹ ti rí bó ti ṣe ń lọ. Ẹ ti rí bó ti ṣe ń lọ. Ẹ rí bó ti ṣe ń lọ. Tí n bá ní kí n sọ ibi tí a ti lọ ya iṣẹ́ yìí fún yín, èrò Ọlọ́run á bá yín. Ẹ máa wò pé kí la wá dé ìlú tó jìnnà tó báyìí.
Still on the set of
Ìlú yìí jìnnà, ìlú yìí jìnnà, ìlú yìí jìnnà.
Akànní Ọmọ Ìyá Àgbà, Wife of Awura and Jagilegbo.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá tún di ọ̀la, ọ̀la ní day two iṣẹ́ yìí. Tó bá ti jáde, ah!
Action.
Ọmọ Oko, Ọmọ Èkó. Iṣẹ́ eléyìí tún yàtọ̀. A ti ń ṣiṣẹ́ ńlẹ̀ yìí, eléyìí tún yàtọ̀. Ó yàtọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wò, ẹ bá wa wò, ẹ bá wa wò. Tó bá ti jáde, kí ni orúkọ iṣẹ́ náà? Ọmọ Oko, Ọmọ Èkó. Ọmọ Oko, Ọmọ Èkó. Ọmọ Oko, Ọmọ Èkó. Ó níyẹn. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ ẹ bá wa comment lé lórí.
Ara,
Ẹ bá wa comment, ẹ bá wa subscribe sórí platform tá fẹ́ gbé sí, àti sórí channel tá fẹ́ gbé sí. Kí lorúkọ iṣẹ́ náà?
Okay.
Ọmọ Oko, Ọmọ Èkó.
Action.
Mo ń bọ̀ ọwọ́ ẹ̀.
Ọmọ Oko, Ọmọ Èkó.
Continuation ní kí ẹ ṣe.
Ah,
Kò yọ, kò yọ.
Kò yọ, kò yọ.
No, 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 no.
Roll. Action. Ẹ mú láti bẹ̀rẹ̀, má bínú, ẹ mú láti bẹ̀rẹ̀.
Mi mọ̀ pé iṣẹ́ yẹn máa rí bí eléyìí. Mi mọ̀ pé ó máa rí bí eléyìí. Tó bá di ọ̀la, a máa post gbogbo àwọn select tá tún pè sí ibi iṣẹ́ yìí.
Action.
Day one lélẹ́yìí pé ká fi ṣe, ká fi ya the making, ká fi ya the making. Òun láti sì ń yà yìí. Tó bá di ọ̀la, ẹ máa rí àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn nǹkan tí ó tẹ̀ tí ṣẹlẹ̀ rí. Yes, tí ó ti ṣẹlẹ̀ rí nínú movie industry ni. Ọlọ́run gbọ́wọ́ àwọn ọ̀gá wa, àwọn ọ̀gá wa náà ṣe. Fíìmù tó náà ni mo pe orúkọ ẹ̀ ní Ọmọ Oko, Ọmọ Èkó. Tó bá ti jáde, ẹ bá wa wò. Mo forúkọ Ọlọ́run bẹ̀ yín. Ojú tẹ́ fi ń wo ojú náà ò ní fọ́. Lágbára Ọlọ́run, ibi tẹ́ ti ń mówó, tẹ́ ti ń ra data ní orúkọ Jésù kò ní gbẹ. Ọlọ́run á túbọ̀ máa bùkún yín. Wọ́n ní àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́ṣà. Lágbára Ọlọ́run, ẹ̀yin gangan fúnra yín, ẹ ti dowó ńlá. Lágbára Ọlọ́run, ẹ máa rówó ná o, ẹ máa rówó ná. Ẹ bá wa wo fíìmù náà. Tó bá ti jáde, Ọmọ Oko, Ọmọ Èkó, Ọmọ Oko, Ọmọ Èkó, ibo la ti ya fíìmù yìí? But tó bá tẹ̀ mọ́ ibi tí a ti ya fíìmù yìí, jọ tí ẹ comment. Ó ṣe é ṣe kó gba nǹkan kan tí màá fún yín. Ẹ wo ilé yìí dáadáa. Ẹ̀yin tí ẹ use mọ́ fíìmù tá ń yà ní Lagos and Ogun State. Ó yẹ kí ẹ lè mọ ibi tí ilé yìí wà. Ibi tí ilé yìí wà jìnnà gan. Ọmọ Oko, Ọmọ Èkó. Dárúkọ orúkọ àdúgbò tí àbí ìlú tí ilé yìí wà. That is number one. Then tí ẹ bá tún lè dárúkọ ẹni tó direct iṣẹ́ yìí fún wa, ẹ máa gba nǹkan tó sure, mo promise yín, ẹ máa gba gift. Ẹ kàn kọ sábẹ́ comment ni wípé, ah, ẹni tó direct iṣẹ́ yìí o, orúkọ báyìí ni orúkọ ẹni náà. Mo fi dá yín lójú wípé a máa fún yín ní gift. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ ta ni producer iṣẹ́ yìí? Ta ni producer iṣẹ́ yìí? Ta ni producer iṣẹ́ yìí? Ẹ dárúkọ producer iṣẹ́ yìí fún mi.
Thank you. Ẹ fi kún.
Mo tún promise yín, gift náà wà ní tí a máa fún yín.
Mo like yín o. Ẹ má fowó tàn mí. Owó tẹ̀tẹ̀ máa ń sọ náà. Ẹ̀yin àtọmọ yìí náà kọ́ lè jọ pín. Ẹ sọ pé ó sọnù.
Abẹ́ comment ẹ̀ kíní yẹn ní kẹ́ lọ kọ sí
Pick up action.
Ẹ larúkọ ọmọ yẹn.
pé orúkọ producer ni ẹni
Àjàní.
Akànní.
báyìí.
Àbákọ̀rin, sorry.
Pick up action.
Then iṣẹ́ yìí, orúkọ ìlú tá ti yà ní ó di méjì. Mo fi dá yín lójú pé nǹkan ọdún tó sure ó wà fún yín tí tẹ máa mú lọlé. Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Kí lorúkọ iṣẹ́ yìí o? Ọmọ Oko, Ọmọ Èkó. Ọmọ Oko, Ọmọ Èkó. Ah!
The making la ṣe ń yà yìí o. The making ni o. Bó ṣe fẹ́ lọ là ń ṣàlàyé yìí o. Bó ṣe fẹ́ lọ lélẹ̀ o.
Action.
Àwọn kan tẹ̀ tó máa ń pè ní camera rehearsal. Òun la ṣì ń yà yìí o. Àti ẹ̀ tí ìyàṣẹ́ tẹ bá rí àwọn equipment tá a fẹ́ lò lóko yìí. Ah, gbogbo ẹni tó bá ṣòwò lágbára Ọlọ́run, wọ́n máa jèrè ni o. Ah, iṣẹ́ yìí yàtọ̀, iṣẹ́ yìí yàtọ̀. It's a multi-million naira project. Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí. Nǹkan tá a ṣì ń yà lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ọ̀la lẹ máa rí àwọn nǹkan tí tó ṣẹlẹ̀ ní location yìí gangan gan. Ẹ máa rí àwọn equipment tí a kó wọlé. Lẹ́ẹ̀kan sí, mo ní iṣẹ́ tẹ̀ ń wò yìí tí a ti bẹ̀rẹ̀ sí ní yà láti alẹ́ yìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Alẹ́ òní láti bẹ̀rẹ̀ sí ní yà. Àwọn èèyàn ti wọlé gan. Ibo la wà yìí? Ìlú wo la wà yìí? Kí lorúkọ producer iṣẹ́ yìí? Kí lorúkọ producer iṣẹ́ yìí? Then kí lorúkọ ẹni tó direct ẹ̀? Title iṣẹ́ náà ni Ọmọ Oko Ọmọ Èkó. Ọmọ Oko Ọmọ Èkó. Ọmọ Oko Ọmọ Èkó. Tẹ́ ẹ bá ti mọ̀, ẹ jọ̀ọ́ ẹ kọ síbẹ̀ fún mi. Gbogbo ìbéèrè tá ń béèrè yìí tó bá fi máa tó ọjọ́ Wednesday, kò sí nǹkan kan fún ẹnikẹ́ni mọ́ torí a ti fi ìlú yẹn hàn, a ti ṣe interview fún kábíyèsí àti gbogbo àwọn olóyè.
Ẹ jọ̀ọ́, ọmọ wo nìyẹn gan náà? Action.
Lágbára Ọlọ́run, ojú òní tì wá. Ah, Ọmọ Oko Ọmọ Èkó. Iṣẹ́ lọ̀gá wa ṣe, iṣẹ́ lọ̀gá wa ṣe. Lórí iṣẹ́ yìí, iṣẹ́ yìí máa jọ mí lójú o. Iṣẹ́ yìí jọ mí lójú o. Ta ló tẹ̀ tó dánrú eléyìí wò bí kò ṣẹni bí ẹni, èèyàn bí èèyàn yìí?
Action.
Ah, Ọmọ Oko Ọmọ Èkó. Ẹ̀yin náà gbọ́ díẹ̀.
Ní kẹ́ ẹ roko kẹ́ ẹ má délé.
Okay. Action.
Balẹ̀ tọ́rọ̀ yìí bá wá dọ̀rọ̀ owó, tọ́rọ̀ yìí yanjú tán, tó bá di pé balógun tí balógun báwo ẹ̀yìn balẹ̀, ẹ wá gbọ́ tí ọ̀rọ̀ yìí bá wá padà yanjú tán, tí ẹ bá sọ pé ó lè jẹ́ kẹ́ ẹ relé
So ẹ jọ̀ọ́, bí mo ti ṣe ń bá yín sọ̀rọ̀ lọ, ọ̀rẹ́ wa kan náà pè mí, ó pè mí lórí fóònù.
kẹ́ ẹ roko kẹ́ ẹ má lè
Wọ́n ní tá a bá mọ ẹni tó mọ orúkọ location yìí, tí ó kọ orúkọ ibi tó wà, wọ́n ní àwọn náà máa fún, wọ́n ní kí n fi phone number wọn ránṣẹ́ sí irú ẹni bẹ́ẹ̀ wípé àwọn máa fún ẹni náà ní gift. Ẹni tó bá mọ orúkọ location tá a lò yìí, ìlú wo ló wà, then ìpínlẹ̀ wo ló wà. Wọ́n ní tá a bá ti mọ̀, kí lórúkọ ọ̀gá mi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, Àdáwà lórúkọ wọn. Wọ́n ní tí a bá rẹ́ni tó mọ orúkọ ìlú tá a ti yaṣẹ́ yìí, wọ́n láwọn máa fún ní gift. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu ọ̀gá wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìwọ tó bá mọ orúkọ ilé yìí, àdúgbò tó wà tàbí ìlú tó bá wà, ẹ sọ. Wọ́n ní gift ńlá ó ń bẹ fún yín. Ẹ ṣé o.